Àsọtẹ́lẹ̀ tí gbajúgbajà pásítọ̀ nni tó jẹ́ alákòóso ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyẹn ìjọ The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè là ń sọ nípa ẹ̀. Àsọtẹ́lẹ̀ tí bàbá náà tó sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí fọdún 2025 tá a wà yìí, ó mà ti di ariwo, ó ti di wàhálà, ó sì ti di ètí gbajúgbajà pásítọ̀ nni tó ní ìjọ Embassy of the Blessed Kingdom of God for All Nations, ìyẹn Pásítọ̀ Sunday Adélájà, tí òun náà tó gbẹnu sí máì gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí tó ti dá sí báyìí o. Ẹ rántí pé nínú àwọn àsọtẹ́lẹ̀ èyí tí Pásítọ̀ Adébóyè ní Olúwa ni ló fi hàn òun fọdún 2025 tó ní yóò ṣẹlẹ̀ ní ọdún yìí, ló ti jẹ́ kó di mímọ̀ nínú ọdún yìí pé àwọn tí wọ́n máa ń fi èèyàn ṣe ẹlẹ́yà, èèyàn àwọn tó máa ń fi èèyàn rẹ́rìn ẹlẹ́yà ni wọn yóò tún ní agbára sí i ní ọdún yìí, ṣùgbọ́n tó ní ó ṣe òun láàánú wípé ọ̀pọ̀ wọn ni yóò kú lójijì tí wọn kò ní lè parí ọdún 2025. Èdè òyìnbó tí Pásítọ̀ Adébóyè tí ó fi sọ̀rọ̀ náà tá a tú sí Yorùbá báyìí, ó ní pé mockers will be louder and more aggressive, but unfortunately many of them will not survive this year. Àwọn afiniṣẹlẹ́yà wọn yóò ní agbára, wọn yóò sì tún túbọ̀ ní okun sí i lọ́dún yìí láti máa túbọ̀ ṣe ẹlẹ́yà àti ẹ̀sín àwọn èèyàn, ṣùgbọ́n ṣe mí láàánú láti sọ fún yín pé ọ̀pọ̀ wọn ló máa kú lójijì tí wọn ò ní lè parí ọdún tí a wà yìí. Àsọtẹ́lẹ̀ tí Pásítọ̀ Adébóyè tó jù sílẹ̀ ní eléyìí o lára ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ tó sọ. Eléyìí sì ni Pásítọ̀ Sunday Adélájà tó ní ìjọ Embassy of the Blessed Kingdom of God for All Nations ìní ó máa sọ̀rọ̀ lé lórí, èyí tí ó sì di ariwo ńlá tí àwọn èèyàn tí wọ́n ń sọ ọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ kí ni Pásítọ̀ Sunday Adélájà, kí ni ó sọ nípa àsọtẹ́lẹ̀ náà? Níṣe ni bàbá yìí ló máa gba ẹ̀rọ ayélujára lọ tó sì lọ kọ ọ̀rọ̀ síbẹ̀ léèdè òyìnbó pé, "So who out of us the internet mockers will die this year? Even those who are not mockers but faithful Redeemed Christian Church of God member too will die, isn't it?" Ohun tí Pásítọ̀ Sunday Adélájà ń sọ ni pé tó èwo nínú yín nínú àwọn tó ń fi èèyàn ṣe ẹlẹ́yà lórí ẹ̀rọ ayélujára ni yóò kú lọ́dún yìí o, ṣùgbọ́n àwọn tí ò fi èèyàn ṣẹlẹ́yà gan tí wọ́n jẹ́ ọmọ ìjọ Rìdíìmù, àwọn náà yóò kú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀rọ̀ yìí làwọn èèyàn rí gẹ́gẹ́ bí àbùkù fún Pásítọ̀ Adébóyè. Wọ́n ní tí Pásítọ̀ Sunday Adélájà ní tó ń sọ ni pé bí Pásítọ̀ Adébóyè bá ń sọ àsọtẹ́lẹ̀ pé àwọn tó ń fi èèyàn ṣe ẹlẹ́yà yóò kú, tó sì jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ni ọ̀pọ̀ wọn pọ̀ sí, ní ló jẹ́ kí Pásítọ̀ Adélájà máa béèrè pé ta ló fẹ́ kú nú àwọn tó ń ṣe ẹlẹ́yà lórí ẹ̀rọ ayélujára lọ́dún yìí, ṣùgbọ́n tó tún fi ọ̀rọ̀ náà ṣẹlẹ́yà tó ń jẹ́ kó di mọ̀ pé àwọn tí ò fi èèyàn ṣẹlẹ́yà gan tán jẹ́ ọmọ ìjọ Pásítọ̀ Adébóyè, ìyín inú ìjọ Rìdíìmù làwọn náà yóò kú lọ́dún yìí, èyí páwọn kan nínú wọn náà yóò kú. Wọ́n ní fún ìdí èyí káwọn èèyàn kan má ṣe ka àsọtẹ́lẹ̀ náà kún. Ọ̀pọ̀ àwọn ọmọ lẹ́yìn Pásítọ̀ Adébóyè, pàápàá àwọn ọmọ ìjọ Rìdíìmù àtàwọn tó nífẹ̀ẹ́ bàbá náà, iná ń sọ̀rọ̀ sí Pásítọ̀ Sunday Adélájà ìpè kì í ṣe irú ẹ̀ tó lórúkọ tó lókìkí ló yẹ kó ra máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àsọtẹ́lẹ̀ tí Pásítọ̀ Adébóyè tó sọ, ṣùgbọ́n tọ́rọ̀ àsọtẹ́lẹ̀ tó ti di wàhálà tariwo táwọn èèyàn tó sì ń jiyàn gidigidi lé lórí dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.